Aláròye máa wí o.
Portable ti sọ̀rọ̀ o, èyí lohun tójú mi rí lọ́gbà ẹ̀wọ̀n. Kì í ṣe ìròyìn mọ́ pé gbajúmọ̀ olórin nni Habeeb Okikiola, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Portable, ti jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó wà nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn. Ìròyìn ibẹ̀ ni wípé òun pàápàá ti ṣèlérí wípé òun kò tún jẹ́ ṣe bí òun ṣe ń ṣe láàrin ìlú mọ́, tó jẹ́ wípé ọ̀rọ̀ gbogbo kì í sé lórí alábàáwò òun. Ó ní ohun tójú òun rí lásìkò tóun fi wà lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún ti jẹ́ kí òun di ẹni ọ̀tun láwùjọ báyìí. Nígbà tó ń sọ̀rọ̀ tàánú-tàánú, ó ní ohun tí ojú òun rí kò ṣeé sọ, àti wípé ẹ̀kọ́ ńlá kan lòun kọ́ níwọ̀n ìgbà díẹ̀ tóun fi lò lọ́gbà ẹ̀wọ̀n náà. Gẹ́gẹ́ bó ṣe wí, ohun tójú mi rí kò ṣeé sọ ọ́, ojú mi rí mẹ́wàá, ojú mi rí màbo, àwọn ìwọ̀sí kan tó jẹ́ wípé mi ò lè kọ́, àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ wípé mo kọ́ látinú ọgbà ẹ̀wọ̀n náà. Ó ti wá yé mi wípé ẹni ìjà ò bá ló ń pera rẹ̀ lọ́kùnrin ogun. Àwọn ìrírí mi nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún tí wàá sọ mí di ẹni ọ̀tun láwùjọ báyìí. Mi ò jẹ́ tún padà sídìí àwọn ìwà pálapàla gbogbo táwọn èèyàn ti mọ̀ mí mọ́ yẹn mọ́ o. Nítorí pé gbòǹgbò kan kì í da epo nù lọ́wọ́ ẹni lẹ́ẹ̀mejì. Àwọn ìwà àìbìkítà gbogbo tó gbé mi dọ́gba ẹ̀wọ̀n gbọ́dọ̀ dópin ni. Kódà àwọn ohun tí olóògbé Fẹlá Aníkúlápó fojú wí lásìkò tó fi ń bá àwọn ìjọba jà nígbà ayé rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Ó ṣeé ṣe kí Fẹlá má tì í kú bí wọn kò bá gbé káàkiri àwọn ọgbà ẹ̀wọ̀n wa gbogbo. Àwọn ohun aburú pọ̀ nínú àwọn ọgbà ẹ̀wọ̀n yẹn, ó sì máa jẹ́ kí èèyàn kọ́ ọgbọ́n ni. Ọgbọ́n ni mo lọ́ọ́ kọ́ lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n fi mí pamọ́ sí yẹn, mo sì máa ṣe àmúlò gbogbo ẹ̀kọ́ ńlá tí mo kọ́ níbẹ̀. Bá a bá wá rí ẹnìkan tó bú mi léèbú ara, màá lọ́ọ́ fẹjọ́ tọ̀hún sùn ìjọba ni o. Bá a bá rẹ́ni tó gún mi ní kẹ́sẹ́, màá lọ́ọ́ fẹjọ́ tọ̀hún sùn àwọn ọlọ́pàá ni. Mi ò fẹ́ wàhálà kankan mọ́ nígbèésí ayé mi. Màá ní kí ọlọ́pàá wàá bá mi fọwọ́ òfin mú ẹni bẹ́ẹ̀. Fún ààbò àwọn ará ìlú làwọn ọlọ́pàá wà fún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ojú ọ̀tọ̀ lòun fi ń wo àwọn ọlọ́pàá tẹ́lẹ̀, ṣùgbọ́n látìgbà tóun ti wà lọ́gbà ẹ̀wọ̀n òun lóye gidi ti dé bá òun, nítorí èrò burúkú tóun ní sí wọn kì í ṣe bẹ́ẹ̀ rárá. Kódà àwọn ọlọ́pàá ti jẹ́ kí ó yé mi pé fún ààbò àwọn ará ìlú làwọn wà fún. Kẹ́ ẹ sì máa wò ó, ṣe ni mo máa ń sá fún àwọn ọlọ́pàá tẹ́lẹ̀, ẹni burúkú ni mo máa ń pè wọ́n. Àwọn ni wọ́n sọ wípé mi ò kì í ṣe ẹlẹ́wọ̀n. Wọ́n ní níwọ̀n ìgbà tó jẹ́ wípé adájọ́ kò tí ì pàṣẹ pé kí n lo iye ọdún tàbí oṣù lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ní mo sì lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin orílẹ̀-èdè yìí láti díje dupò yòówù tó bá wù mí lọ́jọ́ iwájú. Àwọn ọlọ́pàá ọ̀hún tiẹ̀ gbà mí nímọ̀ràn pé kí n máa ṣe jẹ́jẹ́ láwùjọ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.